This is Koiki Media, bringing the world closer to your doorstep. Èní tí ó jẹ́ ọjọ́ 16 January 2026. Ìṣẹ̀lẹ̀ ní ó ṣẹlẹ̀ ní ìlú Àkúrẹ́ tí ẹ̀ ń wò yìí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Àkúrẹ́ ní àná nìyí ní ìrọ̀lẹ́ ọjọ́ 15 January 2025. Ẹ̀rí ọkọ̀ àwọn Àmọ̀tẹ́kùn, àwọn tí wọ́n mú yìí ni àwọn afurasí tí wọ́n pè wọ́n ní bandit, àwọn afurasí bandit tí wọ́n wò wípé wọ́n try láti infiltrate Ondo State, wọ́n try láti kó wọlé. Àwọn ní tí wọ́n kún ọkọ̀ yìí tí ẹ̀ ń wò yìí. Gẹ́gẹ́ bí ìròyìn tí a gbọ́ nígbà yìí pé kí wọ́n ṣí inú mọ́tò yìí, pé kí wọ́n ṣí ọkọ̀ yìí dáadáa, kí wọ́n yẹ̀ wò, ṣùgbọ́n wọ́n kọ̀ jálẹ̀. Ṣùgbọ́n ní àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n rí wípé àwọn ènìyàn ló kó kúnbẹ̀ tí wọ́n kó wọ Ondo State ní ìlú Àkúrẹ́, the state capital. Torí náà, gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ẹ̀kan, ẹ ká jẹ́ ojú alákànfin sọ́rí. Ẹ̀rí ọkọ̀ àwọn Àmọ̀tẹ́kùn nìyí tí wọ́n ní láti block wọn ní cathedral ní ìlú Àkúrẹ́. Torí náà, ààbò wa ẹ̀yẹ ó ṣe kókó nílẹ̀ Yorùbá o. Àwọn people yìí, wọ́n ti wọlé sí wa lára. Ìdí nìyí tí àwọn olórí wa, bàbá wa Sunday Igboho àti Professor Banji Akintoye, tí wọ́n fi ń sọ wípé kí a jà fún ẹ̀tọ́ wa. Self-determination is the key. Koiki Media, bring the world closer to your doorstep.